Ayé ẹ̀ á fọhùn. Speaker ayé rẹ̀ á dún ìdún ayé. Á dún ìdún ògo. Á dún ìdún ọlá. Speaker tí ò bá fọhùn, wáyà ẹ̀yẹ ti já. Amen. Màmá abẹ́ máa gbọ́. Speaker tí ò fọhùn, wáyà yẹn ti detach. Ó ti cut. Microphone ìbáà jẹ́ wireless, tí ò bá fọhùn mọ́, ah, component inú ẹ̀ ti burn. Mo gbàdúrà fún ọ. The component of your grace will not get burned. It will not get burned. It will not get burned. In the name of Jesus. Thank you, Father. Thank you, Lord. For you have perfected it. And whatever you do is what we call miracle. Let your miracle flow. And let it be overflowing. In the name of Jesus. As you are mounting and as you are soaring higher and possessing your possessions, no one will contradict you. No one will come against you. No one will dilapidate you. No one will conspire against you. Bàbá ọ̀rẹ́ nìkẹ́ni tó lọ́ọ́ fẹ́ sorí kunkun. Nítorí pé ilé ayé ibùgbé ìkànnì. Tó lọ́ọ́ fẹ́ sorí kíkún. Òun fẹ́ sorí kunkun láti tọwọ́ bọ̀ ẹ́ lára, láti yí ògo náà padà bí a ti pàṣẹ lónìí. Joshua wípé ó ní ẹ ti wó odi náà palẹ̀. Ó ní ẹnikẹ́ni tó máa gbèrò láti tún gbé dìde, ó ní yóò fi àkọ́bí ọmọ rẹ̀ gbé dìde. Ó ní ẹnikẹ́ni tó tún fẹ́ tún mọ yóò fi àbígbẹ̀yìn ọmọ rẹ̀ tún mọ. Ó pàṣẹ, ẹnikẹ́ni tó lọ́ọ́ tún fẹ́ tún wọ́n bọ̀ ẹ́ lára láti tún ẹ̀dá látọ̀dí lọ, á fi àkọ́bí ọmọ rẹ̀ di.